Wò kọ́ ló ń ṣàánú àwọn ọ̀gá yẹn náà, àwọn máa pè wá náà sì sọ ọmọ pé pẹ̀lú ògo Ọlọ́run wọ́n á pè wá, á ṣe é ṣe lágbára Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kó pè wá o.
Àmì o, àmì o jàre. Àmọ́ Káyọ̀dé tí mo mọ̀ kọ́ ni ó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Tí ò sí ọ̀rẹ́.
Ọ̀rẹ́, inú mi ò dùn rárá rárá. Tí bá sọ fún ẹ pé inú mi dùn irọ́ mo pa fún ẹ.
Wọn mi bá wà nù jẹ́ kí ló dé?
Ọ̀rọ̀ ìyá yìí náà ni.
Gbogbo wa náà la mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Àmọ́ kò sí ní tá a fẹ́ ṣe. Àdúrà iná la kún fún. Sùúrù tó ti ń níbọ̀ látọjọ́ yìí, sùúrù ń pọ̀ ju o. Sùúrù àtàdúrà gbogbo òkùnkùn ṣe ṣe lágbára Ọlọ́run.
Jù wọ́n sórí ọ̀rọ̀ sùúrù àdúrà tẹ máa ń sọ gbogbo ìgbà yìí. Ẹ máa sọ bí ìgbà tó yẹ pé mi ò tiẹ̀ ń ṣàdúrà náà rárá. Ẹ ṣé mi ò ń ṣàdúrà ni àbí mi ò ní sùúrù tó? Ẹ gbé gbogbo alámọ̀, ẹ̀yin mẹ́ta lẹ ni mo ṣègbéyàwó síwájú yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ lẹ ti bímọ. Lọ́lọ́run ti yọ̀ǹda fún yín. Ẹ kí ló kí wá lèmi fi ṣorí? Ẹ máa sọ kí ní sùúrù, kí ní sùúrù. Ìyàwó mi ò mú ọ̀rọ̀ yìí lókùnkúndùn tó bí mi ṣe ń mú. Kò rí bí nǹkan tó yẹ kó ń bà mí nínú jẹ́ ní gbogbo ìgbà.
Bí obìnrin, báwo ọkùnrin ṣe lè ronú kọ́ lobìnrin ṣe máa ronú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, sùúrù náà lèmi ò ní kó ní. Kò sí tí sùúrù ṣe tí ò jiná o, tí mo fẹ́ kó mọ̀ ní ọ̀rẹ́.
Bọ̀dá Káyọ̀dé, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi sọ, sùúrù náà lẹ máa ní. Sùúrù ló máa ń yanjú gbogbo nǹkan. Sùúrù náà lẹ gbọ́dọ̀ ní.
Bọ̀dá Káyọ̀dé.
Ṣé ọ̀rọ̀ tó mẹ́sàn ló wá ọmọdé ní kí ló mọ̀ ní tiẹ̀? Bí ọ̀rọ̀ ń ṣe rí ló jẹ́ kó náà ní kò ń sọ sí. Àmọ́ ìwọ ṣé wọ́n ní kó dá sọ̀rọ̀ yìí ni? Tágbàlagbà méjì bá ń sọ̀rọ̀, ọmọ kékeré máa ń wòye ni. Àti pé o ò mọ̀ pé ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ni. Àbí ṣé torí pé a jọ ń ṣọ̀rẹ́, a mọ ẹ̀gbọ́n láàrin ara wa. Ọ̀rọ̀ tá a bá pè ọ́ sí jọ́ mi ò gbọ́dọ̀ dá sí mọ́, kó jókòó ara ẹ̀. Ọ̀rẹ́, máa wo ntọ́ mẹ́sàn, ọmọ kékeré ló ń dà láàmú lọ́gbọ́n. Gbogbo ó dà lágbára náà. Tá a bá tún délé, á tún ọ̀rọ̀ sọ dáadáa. Má ro, mi ò ní fẹ́ kó ro lọ títí. Ṣùgbọ́n àdúrà náà lákùn fún.
Mọ́láyọ̀, má rí mi ní ìyá burúkú o, ìyá alálùbáríkà ni mí, ìyá gidi ni mí, tara ẹ̀dẹ̀ ni mò ń sọ fún ẹ. Olójó rẹ̀ ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kú wò. Gbogbo àwọn tí mo jọ bí wọn pọ̀ pẹ̀lú Káyọ̀dé, ọlọ́mọ mẹ́rin mẹ́ta, ọlọ́mọ mẹ́rin wà. Gbẹ́nu dákẹ́ jẹ́ ń gbọ́rọ̀, ó sàn ju kí ló dákẹ́ rọ́rọ́ lọ. Wo gbogbo ilé bó ṣe rí jọ̀rọ̀jọ̀rọ̀. Mi ì wọlé ní kọ́mọ ọmọ kí mi káàbọ̀, wọn ò wá jókòó lé mi lẹ́sẹ̀. Gbogbo òfin tí mo kó sínú àpótí tí mo fẹ́ fi tẹ́ ọmọ ọmọ sẹ́yìn, mi ì rí wọn gbé pọ̀n. Wá wà rọ̀kọ̀ kò fi ṣàdá, kò yà wá nǹkan ṣe tí kò mójútó ọ̀rọ̀ ààrẹ. Bàbá mi káàbọ̀ kó àtàrọ̀.
Ìfẹ́ mi, káwọ̀. Ṣé kò sí? Kí ló dé tó dá mi lóhùn bẹ́ẹ̀? Ìgbà tó jáde láàárín mi àti ìjà kẹ̀. Kí ló dé tó wá gbójú àgbọn pàdé mi báyìí?
Mami, ẹ gbà mí lọ́wọ́ ọmọbìnrin yìí. Ṣé mo gbá ẹ létí ni àbí mo jìn láyà? Wo bí ohun tó ń ṣe kò tèmi kọ́ ló ṣọ̀rọ̀ àti mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ́, fi mí sílẹ̀.
Jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni. Ní sùúrù, ní sùúrù fún mi. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní òpó 16 ní ojú ní. Tí kan bá yẹ̀ ń bẹ̀, ayé onílàákàyè èèyàn. Ó dà, ó dà, ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Káyọ̀dé, jẹ́ kí n bu oúnjẹ fún ẹ kó jẹun.
Èmi mọ̀, wọ́n mọ̀ pé tó máa parí ẹ̀ sí nìyẹn. Wo jẹ́ kí n sọ fún ẹ, èmi ò kí ń ṣolóúnjẹ ọ̀yà, mi ì lè ṣolóúnjẹ òṣì. Wo bí bóyá tí kò bá yẹ kí n ṣàlàyé fún ẹ. Tá bá mọ ibi tó dùn lára ewúrẹ́, tá mọ ibi tó dùn lára àgùntàn, tá wá torí ẹ̀ tá ń jẹ̀kọ ẹran, jẹ̀kọ ẹja, láì bímọ, òfúùtù fẹ́ tẹ̀ lásán ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo ìgbéyàwó tí ò bá ti lọ́mọ nínú, òtún bá tẹ̀ ìgbéyàwó lásán ni.
Káyọ̀dé, Káyọ̀dé.
Ayé ti sú mi pátápátá. Níṣe ni ayé mi dàbí àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. Kí láǹfààní ilé ayé téèyàn wà náà? Ó sàn kí n kúkú má wá sáyé rárá. Kò sí ìgbádùn kankan fún mi.
Ìgbádùn kí ló tún fẹ́? Òun wọṣọ tó wù ẹ́, òun jẹun tó wù ẹ́. Irú ìgbádùn ayé wo ló tún fẹ́ jù yẹn lọ? Ilé ọlá ló wà.
Ilé ọlá ṣá. Ẹ́ màámi ní Káyọ̀dé wá fi mú mi lé. Jẹ́ kí n rí mú mi rárá. Tá a bá dẹ̀ ń kàwé lóòótọ́ lóòótọ́. Èmi araṣọ lọ́jà, ọ̀la araṣọ lọ́jà, ìjọ́ kan ọjọ́ kan, aṣọ á máa ṣègbè.
Bẹ́ẹ̀ ni, ọmọ ni kókó. Ọmọ ló yẹ ká wà ní tòótọ́. Àmọ́ ṣé orí bíbẹ́ òun lóògùn orí fífọ́ ni? Ọlọ́run ló ń sọmọ, kì í ṣe èèyàn. Ó dáa náà, Ọmọláyọ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣó ti gbọ́? Mọ́ ronú mọ́. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Kí ni káwọn ọmọ mi ó fún ẹ?
Ẹ mà kú ìjókòó.
Ẹ wọlé, ẹ káàbọ̀,
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú ìjókòó.
ẹ ṣeun, ẹ ṣeun,
Àdúpẹ́ fẹ́lẹ́dùà.
kí wá ṣeun.
Ẹ rí ọ̀rọ̀ ọmọ mi tẹ́ ẹ bá wà yìí. Mo ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé o. Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi,
Bẹ́ẹ̀ ni.
bàbá, ìyá mi ti ṣaláìsí.
Ìyá rẹ̀ ó lépo lé, ó jẹ láfùfù, ó níyọ̀, ó jà ọ̀rọ̀ ńlá ni.
Kò yé mi bàbá, kò yé mi.
Ló dífá fún ọ̀rọ̀ ata. Nígbà wáṣẹ̀, ewé ata gbóná bí ajere. Èèyàn ò lè kọ́ léwé ata títa ríro ní òpá. Ṣùgbọ́n ata wá rí i pé òun nìkan nìkan lòun ò lọ́mọ láyé. Ó wá méjì, ó fi kẹta. Ó relé Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Ó béèrè, Ọ̀rúnmìlà sì fọre. Ifá ní ó dọlọ́mọ láyé. Ṣùgbọ́n kó rúbọ fésù kọ́mọ rí ó máa di jíjẹ fáyé. Ọmọ rí ó tún lágbára jùlọ. Yóò níláárí jùlọ, yóò lẹ́wà jùlọ. Ṣùgbọ́n kó rúbọ fún o, tó bá bímọ náà tán, kọ́mọ náà má jíjẹ fáyé. Wọ́n ní kọ́rùnmìlà yóò ṣẹlẹ̀ ná. Ata gbàgbé èṣù, ata lọ. Àìpẹ́ láì jìnnà, ata mà lọ́mọ. Ó bímọ, ọmọ náà dá pọ́n pupa. Ó jẹ́yàn, gbogbo ayé ń wo ata bó ti lẹ́wà tó. Èṣù wá dìde nítorí wọ́n ti gbàgbé ẹbọ àná. Ó nà páàkà sí ata. Ayé ò ní nà páàkà sí.
Àṣẹ,
Ó nà ká kò tọ́ sáta, ayé ò ní nà ká kò tọ́ sí.
àṣẹ, àṣẹ,
Ó pọ̀ mọ́ Ádámọ̀, ó ní kí wọ́n máa já ata. Wọ́n já ata kò tán lọ́wọ́. Wọ́n wá kó lórí ọlọ. Wọ́n gbókúta lé mọ́lẹ̀. Ó ní kí ó gún, kí ó lọ̀ ọ́, wọ́n lọ̀ ọ́. Ó ní kí ó fa sínú kòkò, wọ́n fa sínú kòkò. Ó ní ó bu epo sí, kí ó fomi sí, kí ó wá kóná mọ́. Kàtà náà ó jẹná ìgbà tó pẹ́, ó ní kí ó tọ̀ wò, ó wá ta lẹ́nu yẹn, ó ní bí wọ́n ti máa dààmú ata rẹ̀. Yóò ní dààmú ẹ̀, kò ní dààmú wọn náà.
àṣẹ, àṣẹ.
Tọmọ ata lè jíjẹ fáyé. Ata ó wá sáré pàtà lọ́sọ́dọ̀ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Ó lóòótọ́ ló mọ̀ bímọ, ṣùgbọ́n bóun ti bímọ tóun òjò òun ó gbádùn gbà kọ̀ọ̀kan, ọmọ òun ni wọ́n ń já, wọ́n sì ń já nírọ̀rùn. Ọ̀rúnmìlà ló ti kọ́ tí ọ̀gbọ́n iṣẹ́ kọ̀, ó gbàgbé kó rúbọ fún èṣù láàlú, kò sáyè padà mọ́. Bọ́rọ̀ ti di ìyá rẹ̀ ó ti ta ọ̀la rẹ̀ fànà.
Òjò pa bàtà ṣèdíwọ́ ọ̀rọ̀ kọ̀kalẹ̀.
Ọmọ awo là ń bá wí, ọmọ awo là ń bá sọ̀rọ̀.
Igba ojúlé ní wọlé kan, igba ọ̀nà ní wọlé àwúrèbe, gbogbo ọ̀nà lómi bá wọnú ajere, gbogbo ara báyìí lásẹ̀ fi ń mu mi, ọ̀nà kọ̀nà lómi bá wọnú ìgèrè. Gbogbo ń tẹ́ bá bá wa pátápátá, ẹ máa sọ mò ń gbọ́, mo ṣetán láti gbọ́ yín. Ẹ̀yin ìyá mi àgbà, àròjọ ọmọ ọmọ má jẹ̀bi ọmọ, mo ń gbọ́ yín.
Ó kárí ọmọ ọ̀dọ̀ àgbà.
Káàdì ọmọ ọdún àgbà.
Bẹ́ẹ̀ bá jẹ́ tó bá létí lọ bẹ́ẹ̀ fìfèé pè.
Gbọ́ ìkìlọ̀, ń gbá láboyún kan bàá bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ dáwọ́lé dágunró ò ṣe é jẹ bí òjò, torí jẹ tá a jẹ tẹ̀tẹ̀ a gbọ́dọ̀ jẹ dágunró bẹ́ẹ̀.
Gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá ló yé mi, àmọ́ ẹ gbọ́ tèmi náà. Mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ fi yèdè kùn, kẹ́ ẹ fi yèdè gbẹ̀dùgbẹ̀dù ara. Ṣé bí wọ́n ní awẹ́rẹ́jayé lórúkọ tí à ń pè kú, wò ó jìgìjìgì lórúkọ tí à ń pè àrùn, adífá fún aláǹgalàǹga tí í ṣe yèyé olóròǹtó. Yèyé olóròǹtó ló bí ẹ̀yin ìyá mi àjẹ́. Nígbà tá a pàdé lótùfẹ̀, ẹ ti gbàgbé ni, ẹ ní mo ti dọmọ ẹlẹ́yẹ. Ẹ jẹ́ kí lè jú mi ṣe, ẹ jẹ́ kí n ṣe é.
Ẹfúnyẹmí, Ẹfúnyẹmí, Ẹfúnyẹmí ọmọ Ẹfúnyẹlà, ṣé o mọ̀ pàwọn là ń fi dúdú gba dúdú ni? Àwa la sì ń fi pupa gba pupa pẹ̀lú, àbí bẹ́ẹ̀ kọ́?
Adẹ̀ ń fàyìnrín gbàyìnrín.
Irú kí ni ìṣẹ̀lẹ̀ ńlá kan ló fẹ́ ṣẹlẹ̀ yìí o. Dáná. Èjì ọ̀bàrà dá aburú padà lẹ́yìn mi. Èjì ọ̀bàrà dá aburú padà lẹ́yìn mi. Èjì ọ̀bàrà dá aburú padà lẹ́yìn mi. Ẹfúnyẹmí ọmọ Ẹfúnyẹlà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ níbí o, ìyá gbẹ̀bí o, ẹ pẹ̀lẹ́ káàárọ̀ o, ìyá pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀dà.
Ẹ káàárọ̀ níbí o, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ gbà mí. Ẹ lè fojú sunkún ọmọ o, ẹ lè fojú sunkún ọmọ o, ẹ ṣeun. Ìyá gbẹ̀bí, ẹ dákun ẹ gbà mí láti ìrọ̀lẹ́ àná, ẹ dákun ẹ gbà mí, ẹ jọ̀ọ́ ìyá gbẹ̀bí.
Tó o bá dáwọ́lé, ajẹ́pọ̀ máa fi kanra kan ni. Odídẹrẹ́ ẹyẹ òkun eré mi.
Àlùkò ẹyẹ ọ̀sẹ̀ alùjò.
Má ṣe o, tó o bá dẹ̀ ṣe, ntójú ẹ̀ bá rí àtiwọ́ àtọmọnú ẹ̀, ò fara mọ́.
Ọ̀dà, ẹ wá láti ìrọ̀lẹ́ àná, kí ló dé tẹ̀ tí máa bọ̀?
Kò yé mi, ẹ ṣáájú ara pẹ̀lẹ́
Ara ni mí.
Àròkù gbóná kó má tutù.
pẹ̀lẹ́.
Yóò sọ̀ láyọ̀, ẹ máa mú wọlé bọ̀, máa rọra o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ o, ẹ ṣeun, ẹ ṣé o, ẹ lè ṣe orí burúkú o, ẹ ṣeun o, ẹ ṣé o,
Rọra rọra rọra.
Ara ni mí.
pẹ̀lẹ́ ara ò ní ní ọ́, ẹ ṣeun pẹ̀lẹ́, tí kò ní bàjẹ́.
Óyá, ẹ wò, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ wá, ẹ jókòó.
Ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣeun ìyá mi, pẹ̀lẹ́, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, pẹ̀lẹ́, ẹ ṣé o.
Rọra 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 rọra.
Èyí sì ń rẹ̀ kàn níbi àbá bàbá dé yìí. Wẹ́rẹ́ rẹ̀ ewúrẹ́ ń bímọ rẹ̀, wẹ́rẹ́ làgùtàn bímọ rẹ̀.
Ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi, ẹ ṣe.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ sì ń rẹ̀ kàn. Ẹ ṣeun. Nínú ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n kàgbé.
Àṣẹ ní tọ́ka o, ọfà ní tèrè, ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ló ń dura sí. Ọládìran,
Ọmọlátókẹ́, ràn mí lẹ́rù nítorí pé igba ẹ̀kẹ́ ní fọwọ́ ti lé, igba aláàmù ní fọwọ́ ti ògiri. Ràn mí lẹ́rù, ìran aláǹtakùn kan ò ní fi dùgbẹ̀dùgbẹ̀ tiẹ̀ sílẹ̀. Bá mi gbóyún inú mi fúngbà díẹ̀ péréte nítorí ewé kan ń bẹ nígbó, àlùpàídà ni wọ́n ń pè. Àlùpàídà, pa oyún inú mi dà kí o gbé sínú Ọládìran ọmọ Ọlátókẹ́.
Èsì rẹ kàn ṣàfarabalẹ̀ o, ṣùgbọ́n wẹ́rẹ́ rò máa bí o, wẹ́rẹ́ ni wẹ́rẹ́ rà máa gbọ́.
Ọ̀pàpà párádà, ọ̀pàpà párádà, ẹrù tó fòṣùpá, ẹlẹ́rù lẹ́rù pa, aláràgbàyídà, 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 àrà tó bá wo alágẹmọ ní fàwọ̀ rẹ̀ dá. Mi Ẹfúnyẹmí ọmọ Ẹfúnyẹlà, mo gbé oyún mi padà lára ìwọ Ọládìran ọmọ Ọlátókẹ́. Mo pa á láṣẹ ni o, nítorí pé àbá tí alágẹmọ bá dá, òòṣà òkè gbà.
Líyà ti dé bí ọkàn ẹ̀mí gan ti balẹ̀ àbí ya gbẹ̀bí kan.
A kú oríire, a kú oríire, àbára títí.
Ẹ ṣe mo dúpẹ́, èsì ó bí bẹ̀.
Ọkùnrin làǹtìlanti.
Àkàrà ògìdá bí.
Elédùmarè ṣe,
Ẹ ṣeun.
A
Elédùmarè ṣeun,
Ẹ̀yin
kú oríire náà. Ẹ jẹ́ kí n ṣètò, kí n palẹ̀ gbogbo ẹ̀wọ̀n, kí n ṣètò wọn, kí n gbé wá bá yín.
Elédùmarè ṣeun. Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun.
ẹ ṣeun.
Mo gbé o, ìyá mi ṣe adúrú nǹkan tó tó yìí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Awo.
Kí ni ọ̀nà àbáyọ tá a lè ṣe sí i?
Àbáyọ wà ńbẹ̀. Fálànà wàrà yín.
Ó bá mi.
Lọ síbi àdó mẹ́ta tó wà lérí ìṣó tó wà láàrin gan tó ní funfun lórí ọmọ wa.
Àwo, ẹ ṣe àwo adúpẹ́.
Ọ̀rọ̀ wa ó dayọ̀.
Ah!
Ọ̀kárí ọ̀rí adágara ayé ọ̀fẹ̀rẹ̀ adàlúdú àjẹwẹ́rẹ́ àjẹ ẹlẹ́fọ̀ máa ti ta apanimọ́ àgúnṣe tẹ̀sùrù jùlọ ọ̀tá. Adágara afòfẹ̀rẹ̀ àjànú ayé àjànú ọ̀run oṣù mo pè é àjẹ́ funfun mo pè é ẹ̀yà mi òòṣà mo pè é ìjọ abágbèsè òòṣà ní wù bẹ́ẹ̀ ni ó yá mọ̀wé kan wá mẹ́. Ìwé ìgbà ọ̀nà àbáyọ rèé. Ńgbà lọ dádùn padà bó bá dalẹ́ tó dàsìkò tọkọ ẹ ti forun rẹ́jú tó ti sùn lọ, mú ẹbu tó wà nínú ìwé funfun yìí kó fi pa ojú ẹ̀. Ó rìnrìn àjò. Ìrìn àjò tó lọ tó dé láyọ̀.
Dáadáa bí òun fi rádaràda fún ilé yìí. Ọmọláyọ̀, ṣó lóògùn oorun ni? Ọmọláyọ̀. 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 Ah! Mo gbé. Ọmọláyọ̀. Bùkúnmi! Bùkúnmi!
Kí ló ṣẹlẹ̀?
Bùkúnmi wọ́n sì ní kó wá kó wá bá mi wọ̀. Ọmọláyọ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣe wọ́n?
Ọmọláyọ̀.
Kí ló ṣe yín? Ẹ lajú yín, kí ló ṣe?
Ọmọláyọ̀. Ẹ gbà mí, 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 ẹ gbà mí o.
Kí ló ṣe wọ́n? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n, ẹ̀gbọ́n? Ẹ lajú yín, àǹtí mi, ẹ lajú yín. Àǹtí mi, ẹ lajú yín. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ lajú yín. Àǹtí mi, ẹ lajú yín, ẹ jọ̀ọ́. Àǹtí mi.
Ẹ káàbọ̀, ẹ sì kú sọ́kọ̀ òjé Ọmọláyọ̀, yàrá kejì yóò tún gba ìtọ́jú yàrá wá gbọ́ o, ẹni tí ó joyè inú àpáta tí ó sì gbọ́dọ̀ sẹ́nu àti àgbà èkìlì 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 gbọ́dọ̀ fọ́ gbọ́dọ̀ bẹ́ẹ̀
Ìyẹn náà ti dà. Palẹ̀ mọ́ gbogbo ẹ̀ kó bá mi lọ́fíìsì.
Obìnrin yìí, àwọn kan gbẹ̀mí sókè jù ni, yóò rí yọjú sí rere. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí ń polóko mi lẹ́kún, ó lápárò rẹ̀ fi ń rẹ́rìn-ín. Ọmọ ti wà nílé ìwòsàn láti bí ijọ́ mẹ́ta, kò lajú, kò rẹ́rìn, kò dìde. Ẹ̀rù ń bà mí.
Kò sẹ́rù ń bẹ, àìdìde rẹ̀, àìlájú rẹ̀, òun gangan ni ìwòsàn ó ti wá. Tí ẹ ò lajú tí ò dìde, ìwòsàn ó sì wá ń bẹ. Tó bá wá lajú tán, ohun kan kó kù tá a ṣe.
Kí là á tún ṣe o?
Ohun kan tá a ṣe ni pé ẹ gbéra, ẹ lọ sí ìlú Ìbèsè nílé bàbá Dúró.
Ilé bàbá Dúró.
Bẹ́ẹ̀ni, nílùú Ìbèsè.
Kí láwa lọ ṣe ń bẹ̀?
Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ọmọ yín àtọkọ rẹ̀ ẹni ẹjọ́ lọ dúpẹ́ papọ̀, nítorí pé oore ló ṣe wọ́n lọ.
Àbáyọ.
Ojú àní kò wojú mi ní sùúrù. Sórí ọmọ tí ó sì ní kò ní kú lójú ẹni. Nítòótọ́ àdánù ńlá ni. Kí mọ̀jì tí ó tún wá tójú òbí rọrùn. Dákun, mo fọlọ́run bí ọ. Wọ́n fẹ́ kó ṣe ra rẹ léṣe o. Gbọ́nà. Kí ló ṣe gan-an náà?
Dúró gbóògùn jẹ ni. Dúró gbóògùn jẹ ni o.
Ṣé kì í ṣe torí àrùn ara rẹ̀ ń ló jẹ́ kó gbóògùn jẹ?
Kò yé mi. Kò yé mi.
Ó ti tó. Yá gbà fọlọ́run. Yá gbà fọlọ́run.
Àgbà tí kú mú dúró dọ́là lọ.
Dúró kọ̀, ó lóun ò dúró mọ́.
Ọlọ́run sì kàn ṣe ju ẹ̀ gbogbo ẹ̀dá lọ pẹ̀lú gbogbo ìlàkàkà wọn òbí ẹ̀ àwọn ló bọ́ sí.
Ẹkún yìí ti tó. Ẹkún yìí ti tó.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi. Ta ló máa ní kò dùn ẹ́?
Báwo ni iṣẹ́ gbogbo ẹ̀ ó ti tó?
Wọ́n mọ̀ bá wọn.
Jọ.
Ìwọ lọ mú Ọmọláyọ̀ kó o sì pààrọ̀ aṣọ rẹ̀. Ọmọláyọ̀. Ó mà ṣe ọba àwọn aláwọ̀ ṣàfihàn Ọmọláyọ̀. Orúkọ mi bọ́ lára igi kọ́lẹ́ẹ̀dì bá bó tilẹ̀ jẹ́ wípé ẹbí ìyá ẹnìkan ni wọ́n ń jẹ ìwọ dúró sí i.
Dúró sí mi.
Bẹ́ẹ̀ni, ojú ewé máa ń mú nìkan ló fi ń Ṣọlá níbi òun. Òṣìbàtà mọ àṣẹ̀dálẹ̀ ni ló fi ń ṣọba lókè. Àfòmọ́ òòṣà yìí ló fi ń di ọ̀rọ̀ lẹ́rù rẹ̀. Ṣùgbọ́n ìwọ ní ayọ̀ àti dúró sí ní àti
Bí báwo, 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 báwo? Ẹ dákun, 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 dákun. Wọn yóò fẹ́ yé mi mọ́, fẹ́ yé mi mọ́. Níṣẹ́ ló fẹ́ dàbí ìlú agídígbò, àgídígbò.
Bẹ́ẹ̀ni, ìran ọlọ́gbọ́n á máa bá wọn jó, ìran àwọn amọ̀nà á sì máa bá wọn. Ṣùgbọ́n o, Ọmọláyọ̀, gbogbo ìpòrúurú ọkàn rẹ yóò dópin. Tọwọ́ rẹ, fi pa ọwọ́ rẹ méjèèjì kó o sì fi wọ́ sí i. Tọwọ́ àlàáfíà kó o fi pa ẹsẹ̀ rẹ méjèèjì kí ìtúsílẹ̀ dúró sí kó lè bá wá sí ìbáṣe. Ọmọláyọ̀, mo kí ọ kú oríire.
Bọ̀dá Àlàdé, ẹ lè fowó sí mú àti etí wọn sórí àtẹ́gùn kó má máa jẹ́ kó máa wú sókè.
Ọ̀ tí màá ṣe òsì mọ́lé ni.
Ẹlẹ́ni
Ẹ wá o.
Ọlọ́run ọba o.
Ah.
Ẹ màmá, gbogbo àwọn oògùn tí mo ti kọ fún yín, kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ máa lo àwọn oògùn yín lóòrèkóòrè. Ní tó yẹ kẹ́ máa lò láàárọ̀, ẹ lò láàárọ̀. Ní tó yẹ kẹ́ lò lọ́sàn-án, ẹ lò lọ́sàn-án. Kẹ́ máa gbìyànjú kẹ́ máa lò. Kẹ́ dẹ̀ máa gbìyànjú kí ẹ máa jẹun dáadáa. Bẹ́ ṣe ń jẹun náà, ẹ máa gbìyànjú kẹ́ máa jẹ ẹ̀fọ́ àti èso.
Àwọn tí ẹ máa ń jèso lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ má fi ṣe kọ̀ọ̀kan mọ́, ẹ jẹ́ kó máa jẹ́ gbogbo ìgbà. Gbogbo ìgbà ni kẹ́ máa jẹ. Ó dára fún ara.
Dókítà, arábìnrin tó wà ní yàrá kẹta yẹn, ó ti tají.
Ẹ gbà. Ó ti tají.
Bẹ́ẹ̀ ni, ó ti tají.
Ẹ kò burú, máa lọ.
Ẹ ṣé.
Máa tẹ̀lé sí. Ẹ gbé lọ sí ọ̀dọ̀ àwọn nọ́ọ̀sì. Wọ́n ti rí ọmọ ògùn tó máa fún yín.
Ṣé ìyá mi, ìwà ẹtì kò ní sọmọ fún ẹ.
Àmín. Àmín.
Á jèrè àwọn ọmọ ẹ. Wọn náà dàgbà o.
Ọlọ́run ṣeun. Wọ́n ti tají sáyé, sọ fún ọkọ wọn kan yọjú sí mi.
Ó dàbí pé Dúró ti jí. Dúró, dúró, bàbá Bólú. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mo dúpẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọlọ́run ṣe. Bàbá Bólú, ó burú, ó burú. Mo dúpẹ́ Ọlọ́run. Tí mi ò di opó ọ̀sán gan-an. Mo dúpẹ́ táwọn ọmọ mi ò dánmọ orúkọ. Pẹ̀lẹ́, bó lára ẹ, báwo ni? Bólú ti jí. Ọ̀rẹ́ mi, mo bá ọ dúpẹ́. Olúwa ò ṣé o. Bàbá Bólú, mo bá ọ dúpẹ́. Bàbá Bólú, Olúwa ò ṣé o.
Dókítà ní kẹ́ yọjú sáwọn. Ẹ kú jókòó, dókítà ní kẹ́ yọjú sáwọn.
Ọ̀rẹ́, mo ń bọ̀. Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Inú mi dùn, ẹ ṣé gan-an ni. Ọlọ́run á túbọ̀ máa bá mi gbà fún yín.
Àmín.
Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ọ̀gbẹ́ni Káyọ̀dé, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ṣé rí àwa dókítà, ìyànjú là ń gbà. Ọlọ́run ọba ní ìwòsàn wà lọ́dọ̀ ẹ̀. Ẹ mo dẹ̀ tún wá ń kí yín pé kú oríire kejì o. Ìyàwó yín ti lóyún. Wọ́n ti ní oyún ọ̀sẹ̀ 12.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dá yín lójú pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí, èmi kàn fẹ́ rí ìdánilójú pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ ni. Ìyàwó mi lóyún.
Ọ̀gbẹ́ni Káyọ̀dé, má ti jẹ́, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ báyìí, ẹ jẹ́ kí n sọ sí yín kẹ́yìn náà wá dá padà. Má ti jẹ́ bí dókítà yín bí ọdún mélòó báyìí. Mi ò lè fi dúdú pé funfun fún yín. Bí ọ̀rọ̀ bá ṣe rí gẹ́lẹ́, òun ni mo ṣe máa ṣàlàyé ẹ̀ fún yín.
Orí mi ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ṣé ní nǹkan tẹ́ sọ fún mi yẹn lè mọ bínú mi ṣe dùn tó. Tí bá sọ bínú mi ṣe dùn tó fún yín, kódà bẹ́ẹ̀ bá gẹṣin mi ẹ̀ ní kọsẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ìyàwó mi báyìí?
Kí ló dé? Ẹ jẹ́ á lọ.
Mami, Ọ̀gbẹ́ni dúró, ní orúkọ èmi àti ìdílé mi, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Torí wọ́n ní ẹni tí a ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó gbégi dínà ògbèjẹ ni.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
A dúpẹ́, a dúpẹ́. Èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ má dúpẹ́. Ṣé ohun tójú mi ti rí ni mo fẹ́ sọ ni? Àbí nǹkan tí etí mi ti gbọ́? Àmọ́ mo dúpẹ́ wípé Ọlọ́run bá wa fi àyè ọpẹ́ sílẹ̀. Ṣé o.
Àdúgbò àwa gan ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ìdílé yìí. Ẹ mọ̀ pé àti ránmú gángan ti wà kò sẹ́yìn kánà tí yìí àti wáyé dúró màṣẹ̀yìn ìdílé yìí. A dúpẹ́ púpọ̀ gan, ọpẹ́ wa ò lópin. Ẹ̀yin gan lọ́pẹ́ yẹ kó jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ yẹn, Ọlọ́run dẹ̀ ní bọ́pẹ́ wa jẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn àgbà bọ̀ wọ́n ní títí láé láà máa ṣèrántí ọ̀yà nínú ìrá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní àní gbàgbé Ṣàngó tí kò so ìyàwó yẹ ká máa ṣèdúpẹ́ lọ́wọ́ yín. Àyè ọpẹ́ wa pọ̀. Bí bàtà ò ṣe lè gbàgbé Ṣàngó.
Ẹ wá rí báyìí pé oore lóore ń wọ́tọ̀. Ṣàwòrò kì í kú lójú ìlú, àwọn ọmọ wo ò ní kú lójú wa.
Àbẹ́ẹ̀rẹ̀ àwa ìdílé méjèèjì olóore la jẹ́ fúnra wa.
Àwọn Yorùbá bọ̀ wọ́n ní oní tó ṣe tá a fi kàn mọ́. Epo ní ti funfun àti dúdú ṣe fojú tó fi sọ wọ́n lọ́rí ara wọn. Tí ò bá sí sùn kò sí ní tá a fẹ́ pè níyàn. Bí ò ságbàdo kò sí ní tá a fẹ́ pè lógì.
Tí ò bá wá sí Elédùmarè tó dá wa fúnra wa, táwọn ìwò bá jẹ́ nínú àwọn ọmọ adarí wọn. Tí ò bá sí ìdílé Ọmọláyọ̀ tó ṣoore fún èmi ìdílé Dúródọlá, ọpẹ́ ló yẹ ká máa dá o.
Ọmọláyọ̀ ni Ọlọ́run ti ṣe, ó ti finú soyún, kọ́lọ́n bá wa ṣe kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n láyọ̀.
Àmín, àmín, àmín.
Èmi Dúródọlá ní tí mò ń fò ní dákú fọ̀la dìde, táìsàn sọ mí dẹni ẹ̀sìn láwùjọ.
Nílé ará, nílé ọ̀rẹ́, ní gbogbo ibikíbi. Èmi náà ni mi ò ṣàìsàn mọ́ yìí, mo wá jókòó ni mo dìbí akọni. Kọ́lọ́run ọba kó má jẹ́ kí n rógun àìsàn mọ́ o.
Ẹ wo ẹ̀yin àlejò wa, kí ni jíjẹ, kí ni mímu? Kò sí nǹkan tí mi ò ní lé o, ẹ̀yin ẹ kàn sọ nǹkan tẹ́ fẹ́.
Gbogbo nǹkan tẹ́ bá ti nílé pátápátá la máa jẹ.
Bẹ́ẹ̀ ni o, àwa gan ṣe tán.
Kódà bó jẹ́ yín, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe wá ṣiṣẹ́ dúpẹ́ o.
Ẹ kú jókòó ẹ.
Ẹbí wo ní bàjẹ́ o. Jẹ́ kí wá
Ẹ pẹ̀lẹ́.